Fẹ́ já wèrè sà. Olórí burúkú ni. Mo rò pé olórí burúkú ni ẹ.
Balẹ̀lẹ́balẹ̀ gbogbo gbẹ̀gbẹ̀ kéṣekéṣe. Báyìí báyìí àwọn kọ̀ọ̀kan ṣàgbọ́dé. Àdìsẹ́ báyìí ló ní fún yín o. Akẹ́kọ̀ọ́ kéèké àwọn àgbà ní mẹ̀sí ló tún fẹ̀. Àdìsẹ́ báyìí ló ní fún yín o. Torí alákọ́lá ní ṣàwọ̀ nílé aládó. Alákàkàkàkàkàkà.
Òun náà ni sá.
Ìsinmi lọkàn mi ń fẹ́, ìsinmi tó péye.
Ẹ ọ̀rẹ́, alpha pẹ̀lú àwọn people Fatusin shipment tó ní ẹjọ́ ṣe ní clearing and forwarding ẹ alpha.
Tájọ ṣe business papọ̀, wọ́n ti san percentage tọ̀dọ̀ mi o.
Ah, ìyẹn make sense, wọ́n ti sáré san percentage.
Pápákọ̀ wọ́n ti fẹ́ lówó tẹ̀.
Wọ́n ti san.
Wow. Mi ò mọ̀ because mo kàn wọ́n pé àkáǹtì mi ò dùn rárá, ìdá 10 yẹn ò wá. Ó ní mi ṣe tètè mọ̀, wọ́n kàn ní confirm náà ni.
Túnjí.
Ẹ wọ̀ pé tó bá ti kán sí ojú kò lè má kàn sí ẹnu.
Ó ti yé mi. Ẹ láìpẹ́ owó.
Gentlemen and ladies. Nípa iṣẹ́ ta fẹ́ gbé jáde, èèyàn mélòó ló ti bid fún?
Yes, sir. We have like five companies tí wọ́n ti wá, sir. We have TNS Global Company, Bensho Construction Company, Ade and Ade Group of Companies, Cosmos Ventures, and the last, sir, Himalayan Boys International.
But sir, Ade and Ade Group of Companies, mi expect wọn to come to bid for contract.
Kí ló dé?
Yes, because 2 months ago láti award contract kan fún wọn. So mi expect wọn pé kán tún wá fún another contract by now.
Èèyàn wá sound bíi ẹnìkan kì í jẹ́ kí ìlú fẹ̀.
Of course, sir.
Easy, easy, easy.
Excuse me, sir.
Okay, easy, easy, easy. Easy. Ẹnìkan kì í jẹ́ kí ilẹ̀ fẹ̀. You have a very nice point. But at the same time, ǹjẹ́ a ti notice wípé gbogbo ìgbà tá a ti ń gbéṣẹ́ fún Adé and Adé, any lapses?
No, sir.
Kò sí atrocity kan tó commit?
No, sir.
Well, once tó jẹ́ pé ó ti ń bá wa ṣiṣẹ́, àdẹ̀ rí àṣìṣe tó ṣe, èṣù tá a ti mọ̀ tẹ́lẹ̀, ó wà preferable ju èyí tó ṣẹ̀ṣẹ̀ dé lọ, because you don't know nǹkan tí ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé máa ṣe, but èyí tá a ti mọ̀ tẹ́lẹ̀ is doing fine.
Ọ̀gá, ṣé nǹkan tẹ́ ń try láti sọ sí ni pé Adé and Adé Group of Companies ní ká tún gbé iṣẹ́ yẹn fún?
Or any idea?
To my own knowledge, sir, it's very okay. They are okay, sir. I think we should go with them, sir.
It's okay?
Yes, sir.
So, I think that's better.
All right.
So once to disappoint wa, just go ahead and give him the job. Or any other one?
Not at all, sir.
Because wọ́n ṣe sáré san fún wọn yẹn náà lèmi believe pé ó yẹ kó sáré san percentage yẹn wọlé sínú àkáǹtì méjèèjì.
Lọ jẹ́ ó kọ́kọ́ yanjú tèmi náà jọ.
Olórí torí ẹ̀wọ̀n mi báyẹn sí àná.
Excuse me. Hello, secretary. Báwo ni?
Board meeting la wà báyìí. Bí mo dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó le gan. Ó gbóná gidigidi gan ni. Bí mo dẹ̀ ṣe ń wo yìí, mi ì ní parọ́ fún yín, mi ì rò pé ẹ̀yin ló máa gbé contract yẹn fún mi.
Máa dára ẹ̀ láàmú púpọ̀ jù. Yes. Èmi ti rin gbogbo òrìn tó yẹ kí n rìn bẹ́ẹ̀ yẹn. Má bother, má bother. Èmi ni mo ní contract yẹn. Yes, èmi ló máa fún.
So torí ẹ̀ mo ṣe bọ́ síta ń sìn láti wá pè yín kí n lè sọ fún yín anything tẹ́yin náà bá feel pé lè ṣe, tẹ́ rò pé ó máa help yín out ní kẹ́ ṣe ẹ mọ̀, because kò sí nǹkan tí mo lè ṣe mọ́ kí n má parọ́.
Sórí gbogbo èyí tí ìwọ fi ń kó àyà sókè ń bẹ̀ yẹn, àkàrà lèmi fi ń jẹ lọ́fíìsì mi ń bí.
All right, no problem.
Ó dà, kò sí wàhálà. Má worry, lọ báwọn ẹ máa ṣe meeting yín lọ.
Ah, kò sí wàhálà tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Ó dà, kò burú, ṣe. Kò ṣe, all right, yeah.
Ọ̀rẹ́, ṣé kò sí wàhálà?
No, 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 not really. Company kan wà tí mo bid fún contract lọ́dọ̀ wọn. So wọ́n wá ń debate lórí ọ̀rọ̀ contract ẹ̀ pé ta ni kí wọ́n gbé fún. So secretary tèmi mọ̀ ń bẹ̀ yẹn ló sáré wá sọ fún mi nísìnyí wípé ó dàbẹ̀ ní pé àyà ń já o. Kó má lọ jẹ́ pé wọ́n ní gbé contract yẹn fún mi o.
Oh, okay. Ah, okay.
Ìyẹn mo
wá sọ pé òun fọ̀rọ̀ wọn jàkàrà.
O get ẹ̀, so yẹn ni mo ń sọ fún pé àkàrà lèmi ń fọ̀rọ̀ tí wọ́n jẹ́ ń bí o. Èmi mo ní contract yẹn o.
It's okay.
Èmi tẹ̀ ṣe bí bóyá bí company kan wọ́n fẹ́ wá máa dín àkàrà fáwọn.
No. Túnjí, Túnjí.
Bóyá wọ́n ti mọ̀ bẹ́ẹ̀ náà bóun jẹ́ àkàrà. Ìgbà tí mi bọ̀.
Àkàrà dídí báwo?
Ẹ bọ̀, ṣé torí pé kò tí ì send owó sí ẹ ló ṣe ń làágùn báyìí?
You know, oh.
Sorry. Ẹ ọmọ secretary ló tún pè ń padà yìí.
Ẹni sùúrù, máa jí mi bàjẹ́ náà. Má ti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ní sùúrù.
Yeah, hello secretary. Báwo ni? Ẹ́? Oh! Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Mo sọ fún ẹ, mo lémi ni mo ní contract yẹn. Ẹ yes, yes. Ó dà, kò sí wàhálà. Ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Thank you very much. Ẹ má worry, mi àti àmúra wa, àpèrà wa. Ó ṣe. Wọ́n ti fún mi ní contract yẹn.
Ẹ́?
Yes.
Contract wo?
Tá à ń sọ̀rọ̀ nípa yìí náà ni.
Tó sọ pé òfin jàkàrà sí.
Exactly. Ẹ mọ̀ pé mo ń sọ fún lórí fóònù ní wàhálà àti ẹyẹ lèmi fi ń jákàrà ń bí. Hey, that is it.
A jẹ́ wípé ó ti ṣe o.
Ẹ jàkàrà jàre o.
Àkàrà ti ṣe o.
Ó ti ṣe o, àkàrà ti ṣe o.
Ó tó bà wá lẹ́rù, àkàrà ti ṣe o. Ó ti ṣe.
Ọlọ́tẹ̀ nìyẹn.
Ẹ máa máa sáré wó, ẹ máa máa sáré wọ́lá, bàtí wáyé pa máa rí, bẹ́ẹ̀ gangan là ń rí. Torí pàṣúré tètè kò ní kọjá lé. Torí pàárín gbẹrẹ kò ní kú sájò. Mo ní pàṣúré tètè kò ní kọjá lé. Àárín gbẹrẹ kò ní kú sájò. Ẹ máa máa sáré wówó. Ẹ máa máa sáré wọ́lá. Torí pé bá ti wá ipa máa rí, bẹ́ẹ̀ gangan là ń rí. Ìsinmi lọ́kàn mi ń fẹ́.
Láǹfààní owó tá a wà ní tí kò fi wá lọ́kàn balẹ̀? Ẹ má máa sáré owó, ẹ má máa sáré wálá, torí pé bá ti wá ipa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí.
Lálàá kan ní.
Báwo ló ṣe lá? Báwo ló ṣe lálàá yẹn? Bóyá kò explain fún mi.
My dear. Jẹ́ ká gbàgbé nípa àlá yẹn.
Ìwọ ló sọ fún mi pé o lálàá.
Yes.
Ó túmọ̀ sí pé àlá tó lá yẹn ó bá ẹ lẹ́rù pẹ̀lú bó ṣe ń ṣe. Tó bá sọ jáde, bóyá kan tá lè gbàdúrà k'Ọlọ́run lè bá wa ṣẹ́gun ẹ̀ ni. Ó mọ̀ náà ó. Ó yá, tell me.
Ẹ wo, yẹ ká gbàgbé nípa àlá yẹn. Ká gbàgbé nípa ẹ̀.
Ká gbàgbé nípa ẹ̀. Ok, ẹ ní wàhálà. Ẹ tó bá rí bẹ́ẹ̀, jẹ́ ká gbàdúrà.
Okay.
Ohun tó dáa, ó fàdúrà. Ohun tí ò dáa náà, ó fàdúrà.
Mi mind. Mi mind.
It's okay, it's okay. Are you okay?
Yes, yeah.
In Jesus' name.
Amen.
In the name of Jesus.
Amen.
Father, we thank you. We glorify you.
Hello. Ah, ah. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni o. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ ìgbà tèmi náà ti rí sáìn yẹn ni ọkàn mi ti balẹ̀ wípé as usual èmi náà ni. Ẹ bẹ́ẹ̀ ni, èmi náà kúkú ni o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èmi náà náà gbé fún o. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o. Ah, ẹ ṣé, mo dúpẹ́. Máa mọ̀rẹ́. Ah, ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. Máa mọ̀rẹ́ o. Bí mo ṣe ń mọ̀rẹ́ tẹ́lẹ̀ yẹn, màá tún mọ̀rẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ màá tún ọ̀ máa ṣọmọ dáadáa bí mo yẹn ń ṣe. Ọ̀dà kò burú, ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun. Ọ̀dà kò burú. Ẹ ah, ibi tí mò ń lọ yìí, tí n bá sì lè dé ọ̀dọ̀ yín, màá dọ́dọ̀ yín, ẹ má worry. Tí n bá dẹ̀ lè wá, màá mọ́ mi máa yọjú sí yín. Ẹ ṣé púpọ̀. Ah, àbí o. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Hello, sister. Tí mummy bá ti béèrè mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ pé ẹ̀yin lẹ rán mi iṣẹ́ o. Ẹ trust me now, màá bá yín mú nǹkan wá. Alright, ẹ ṣé.
Ah, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ó kàn máa dàbí ẹ̀fẹ̀ nígbà míì ni. Tọ́lọ́run bá kàn ti ṣetán láti ṣèrànlọ́wọ́ fún èèyàn báyìí, ó máa dàbí ẹni pé nìyẹn ló mọ̀ ọ́ ṣe ni.
Ẹ wò ó tọ́ lẹ sọ.
Torí tá bá ní ká wò báyìí, ó mà ti di ẹlẹ́ẹ̀kẹta tá máa celebrate wọn láàrin oṣù 2.
Àbí o.
Wo bọ́lá ṣe gbà fáwa nínú caucus wa táwa nìyẹn ọ̀ gẹ́gẹ́.
Ẹ sà, ẹ jọ̀ọ́, ṣé mi náà lè join caucus yín?
Ta ló sọ̀rọ̀? Ìwọ náà ni. Ó kéré. O sì lè join later, but ó kéré báyìí.
Má worry, very soon ìwọ náà máa join wa. Alpha, ṣé òun enjoy
Ọ̀rẹ́.
Okay, no problem. Alpha. Kò tiẹ̀ jẹ́ rí ẹ. Tó bá ti jẹ́ fàájì yẹn, ibẹ̀ la máa rí wọn sí.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, mo ti wọlé mẹ́rin, mo tún fẹ́ mu sí. Bọ̀ nígbà tí mo anticipate láti mú méjì tó kù, jọ bá mi ṣọ́ ọmọ ẹ̀. Bá mi ṣọ́ customer care ẹ̀. Kò gbọ́dọ̀ dìde torí mi fẹ́ lọ, torí kò sí fà lódò ẹ tó bá mú mi àṣekí ni á tọ̀. Torí kò sójú tó máa rí ààrẹ wa.
Tí ò ní fẹ́.
My baby.
Ṣé o mọ̀ kó sí lọ sí iṣẹ́ ọ̀la? Àbí? Múra ipa, kò sí wàhálà. Wà á bá ẹ lọ́dọ̀ àwọn ọ̀gá.
Wíwá, kí ló message tó lọ send? Kí ló ṣẹlẹ̀? Bí mo bẹ ṣe ń bọ́ọ̀bù tó ń dùn, ó ti ẹ̀rọ ọmọ kan tó wà ní. Ọ̀rẹ́ ó lè ní fọ́fù. Kí ló ṣẹlẹ̀?
Kò sí much. Mo kàn ní kí n congratulate ẹ fún contract tí wọ́n ṣẹ̀ṣẹ̀ award fún mi.
Ìkí àbòsí nìyẹn. Gbogbo alájọ mọ̀ pé gbogbo àná làjọ ní. Gbogbo alájọ máa jọ pín àwọn profits yẹn bákan náà. Sókè wá.
Ọ̀rẹ́, a lè jọ pín profit. Nítorí pé sórí ìwọ ẹ àtẹnujẹ àti olè ojú kòkòrò òun ló sì máa kó bá wọ̀.
Lórí.
Ò ṣe wàá rí i pé mi mọ̀ bóyá o ṣàkíyèsí wípé mi ò fi ẹnu kan kankan nulẹ̀ ẹ̀ látẹ̀kàn.
Ó tọ́ màá ní ṣó ń gbàwẹ̀ ni?
Mi ì gbàwẹ̀ o, ṣùgbọ́n àṣírí ti bọ́ sí mi lọ́wọ́. Mo dẹ̀ ti mọ̀ wípé ọ̀rẹ́ wa ṣògùn owó ni.
Fàrẹ̀ wíwá kí ló rí la kí ló rí?
Farabalẹ̀, tó fẹ́ gbọ́. Ó tún jẹ́ kí n mọ̀ wípé ó gbọ́dọ̀ máa jẹ àkàrà yẹn ní gbogbo ìgbà. Àbúbọ̀ incident kan happen ní ìjọ kan.
Ọlọ́run mú ìwà ọ̀tọ̀ ni. Ó mọ̀fọ́ rárá, ó mú dáadáa ni. Àìmọye ìgbà náà máa bá kára nù mọ́tò ẹ̀ ní. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó lè tó yẹ? Ṣé wọ́n tó ṣe nìyẹn?
Wo Ó ti mú ẹ lénìí yẹn o.
èmi àti mo ti gan.
Ó ti mú wọn náà lénìí nìyẹn.
Wo máa jẹ́ ká máa lọ.
Ọ̀rẹ́ wa, ò lè lọ. Tó bá ní kó máa lọ sìn, ó máa mọ̀ pé mi ló tẹ̀lé jáde. Ìyẹn ní. Tó wá rí èjì, ó ti mú ọ̀rẹ́ dì. A máa padà sínú ilé wa lọ mú dáadáa. So a lè rí ẹ lò dáadáa.
Ó mọ̀ mi. Inú ọ̀pẹ bí mi.
Yes.
Gbàgbà mi ò pẹ́ ẹrù. Jẹ́ kí n sọ tọrọ fún ẹ o. Tó bá fagídí mú mọ́lé, mo lè lagun mọ́ lórí o.
O ò ní ṣe bẹ́ẹ̀.
Mo lè gún fọ́ọ̀kì Mo lè fún lọ́pàá kan.
O ò ní ṣe bẹ́ẹ̀. Àlọ́ ò ní ṣe bẹ́ẹ̀.
Mo lè fún káfà.
Àlọ́ ò lè ṣe bẹ́ẹ̀. Jẹ́ ká padà sínú ilé.
Tí ẹ máa lọ.
Ó ti mú ọ̀rẹ́ di, ó máa farabalẹ̀ mú tán ni. Èmi ò lè gba nǹkan kan lọ́wọ́ ẹ̀ mọ́.
Máa ṣọ́ mi.
Jẹ́ ká wọlé.
Ah, ní choice.
Ṣá máa ṣọ́ mi.
Ah, ní choice.
Máa ṣọ́ mi.
Máa bọ̀, ìwọ ló kọ́kọ́ bọ́ síta, èmi ni mo kọ́kọ́ tẹ̀lé ẹ.
Hey.
Yes ma. Ẹ jọ, àkàrà ni mo nídìí o.
Aka ìdílé ọdúnkún ló wà nílẹ̀.
Bẹ́ẹ̀ni, ó máa pẹ́ díẹ̀, ọ̀dùnkún ló sì wà ńlẹ̀.
No, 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 no. Èmi ò ra ọ̀dùnkún, àkàrà ni mo fẹ́ rà.
Àkàrà yóò ṣe díẹ̀ tó jìnnà, ṣé ń tọdún kún wa?
Ẹ má worry, màá dúró tẹ máa fi dé tán. Yes.
Kóná mọ́dún kún ká tètè dáta ẹ̀ kó o ṣe kíákíá.
Ọ̀rẹ́, báwo ṣe máa dúró tó fi máa dá kàrà tán? Wọ́n ní òsàkàrà lé òde jẹ́ dùndú tó wà nílẹ̀ náà.
Mo ṣe máa jẹ dùndú? Kí ló ṣẹlẹ̀? Àkàrà ló wù mí jẹ náà, mo ṣe máa jẹ dùndú? Àkàrà ni màá dúró tó máa fi dín tán.
Jọ, ibi táwa lọ ń kọ́ àwọn aláfún lápọ̀nmẹ́ǹ pa máa bá wọn bẹ̀ ń sìn.
Kò sí problem, wọ́n máa dúró dè wá.
Ọ̀rẹ́, má máa ṣe báyìí, máa tí ẹ ro tèèyàn náà mọ́ tí ẹ máa ro tèèyàn mọ́ tí ẹ. Báwo ló ṣe máa torí àkàrà lásán lásán? Ó ń jàkàrà all the time now. Báwo ló ṣe máa torí àkàrà dáyọ̀ dúró?
Ọ̀rẹ́, kò lè tó gbogbo bó ṣe ń rò yìí náà. Ibi tá à ń lọ máa dúró dè wá. Èmi ò lè ṣe kí máa jàkàrà yìí, ó wà very important sí gbèsè ayé tèmi o.
Torí pé ìwọ ló ní mọ́tò ni o. Kálẹ̀ mi ni mo ní máa ṣílẹ̀kùn bọ́lẹ̀ Ọlọ́run. Mo lè bọ́lẹ̀ kí n gbọ́kadà kó dá o.
Kò lè tó yẹn, ní sùúrù.
Mo ti gbọ́ wọn.
Ní sùúrù náà.
Mo ti gbọ́. Àti torí àkàrà dúró.
Kò lè tó yẹn.
Àti torí àkàrà dúró ní wàhálà.
Nǹkan tí ò yẹ kẹ́ máa lera mọ́ lè máa ń lera mọ́ ńgbà míì.
Àṣà ti páàkì torí àkàrà báyìí.
Ẹ náà.
No problem.
Tó bá ti di tán, àmà rà á dẹ̀ máa
Nǹkan fẹ́ lọ ṣe ò ní bọ́ sí ọlá àkàrà.
Tó bá ti di next week, òun ni mò ń lọ. Torí àwọn kan bẹ̀ mí láwọn ọjà kan tí mo fẹ́ bá wọn rà bọ̀ gan. Òun ló fẹ́ kí n tètè lọ next week yẹn.
Ah, that's very good. Ah, mommy, time tẹ́ fẹ́ travel sí, inú tèmi ń dùn gangan nítorí pé ṣé ó rẹ̀ pẹ́ tí mo pé mo need àwọn kankan for now. Ṣe ní ìtẹ́ ń lọ yìí, trip yìí, gbogbo àwọn nǹkan tí mo need pátápátá, màá list ẹ̀ sínú pépà báyìí, màá fún yín list yẹn, màá kọ́ ra fi àwọn change díẹ̀, màá fún yín sí kẹ́ bá mi get gbogbo ẹ̀ pátápátá.
Change ló máa fi lé àbó máa ṣírò gbogbo ohun tó fẹ́ rà, tí mo bá ti mọ iye kí n sọ iye fẹ́ kó fún mi lówó.
Ká ló máa fún yín lówó, mummy? Ok, ẹ má worry, èmi mo fi bà yín jẹ́ torí pé mò ń fún yín ní change yẹn, àbí ó lè fi rò pé èmi ni máa fún yín lówó gbogbo everything. Ẹ tí máa ti fún yín change, ẹ̀yin má bá mi ra gbogbo nǹkan tí mo fẹ́ wá, ṣe ti gbọ́? Àti pé mi tiẹ̀ sì ní fún yín change gan mọ́, ẹ bá mi ra everything.
Ah, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Yóò fún mi ní nǹkan kan náà yóò ní má rà, ilé náà ni mo wà, kò sí wàhálà.
Agbára Ọlọ́run ẹ dẹ̀ fún wa dáadáa.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ọmọ yín náà ló ń pè mí.
Ẹ ah.
Ah. Hello there. Ah, mo wà okay. Mo wà nílé. Kódà mummy gan wà round.
A wà bí o.
Àbí ṣé òun gbọ́ wọn báyẹn? Wọn ò tí ì gbèdé. Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, kò sí wàhálà. Mo ti gbọ́ ẹ, má pẹ́. Kí ló ṣẹlẹ̀? Mummy, kí ni ò tún ń ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀ ju nǹkan tó ti ń ṣẹlẹ̀ lọ lójoojúmọ́ nínú ilé yìí? Tí ẹ bá gbọ́ nǹkan tọmọ yín bá mi sọ lórí fóònù, ó ń jẹ́ kó yé mi pé gate máa wà tó ń wọ́n ní àkàrà, ṣó ti bá mi gbá àkàrà dé, so tó bá ti gbé dé, kó má wulẹ̀ gbé wá sórí ọ́fíìsì òun mọ́ o, kémi gbà àkàrà yẹn kí n keep ẹ̀ fóònù òun bọ̀ lórí.
Ṣóyè ń jẹ àkàrà yìí, kò ìjáwọ́ kò nínú ẹ̀ gbogbo bí ṣe ń ba sọ́ tó náà.
Jáwọ́ níbi àkàrà, mummy, kó jáwọ́ níbi àkàrà bí kílẹ̀ sọ yìí? Ọlọ́run ọba á bá mi kó sínú bí á jẹ́ kó jáwọ́ bọ̀ lẹ́ni o, dísí bóyá sọ̀rọ̀ yìí, kò tí ì jà kọ́. Kódà kékeré nìkan tẹ́ ń gbọ́ yìí o, tẹ́ bá rí nǹkan tó bá gate máa yẹn fà ní ìjẹta tó wọn ní àkàrà tí yẹn pẹ́ kó tó dé, tẹ́ bá rí bóyá ń pa olórí tó ń ṣe wèrè fún ní ẹnu géètì mi báyìí, ojú ń gbà mí tí báyìí ni. Ó ti sú mi, mummy, ẹ wo ọ̀rọ̀ yìí ti sú mi. Gbogbo ìkọ̀ fẹ́ sọ mí lẹ́nu lásán ni. Ojú ń tì mí pé ọkọ máa jà fún àkàrà káàkiri láì sí oúnjẹ gidi kankan. Èmi dẹ̀ ilé mi màkàrà jẹ.
Bí ṣe bá Wálé sọ̀rọ̀, ó yẹ kó rò rí, because mo jẹ́ kó yẹ wípé àwọn kan ti ń sọ wípé ọmọ mi, àkàrà tó ń jẹ òun ló fi ń ṣògùn owó. Ọlọ́run dẹ̀ kẹ́ láàyè ọ̀tọ̀ tiẹ̀ ní.
Wọ́n sọ wípé ó fi ṣògùn owó, wọn ò tí ì sọ lójú yín, mummy. Wọ́n ti jẹ́ kó yé mi báyìí lójú mi báyìí pé oògùn owó lọkọ mi fi àkàrà tó jẹ ṣe. Bẹ́ẹ̀ ni.
Ṣé bó lóun bọ̀ ni?
Ó lóun bọ̀ ọ́. Mo mọ̀ ó máa sáré dé ìgbà tó yá àkàrà yẹn ni. Bó ṣe wà yẹn, bí kò ti délé ló máa ṣe. Kódà ìpẹ́ ẹ̀ mọ̀.
Ọ̀rẹ́, mo ti dé. Wọ́n ní ẹni tó bá máa sìn ọ́ tó yàn bá kú, èèyàn gbọ́dọ̀ fara pamọ́ fún un.
Ọwọ́ tó bá dẹ̀ ń dùn yàn ní fi sábẹ́ aṣọ. Àwọn mo nílò ìrànlọ́wọ́. Ṣé o pé mi nìkan ni mo wá dá báyìí? Èmi, ìwọ, Ọlọ́run ló ṣì kẹta wá ń bí báyìí.
Bẹ́ẹ̀.
Má sọ pé mo tò léra wọn jù, kó lè mọ̀ wípé eléyìí yàtọ̀ sí ọ̀rọ̀ à ń dápara, à ń bára wa ṣẹ̀fẹ̀ ni. Mo serious pẹ̀lú èyí tí mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
But Túnjí, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé?
Ó ṣe ọ̀rẹ́, mo ti kówó sórí business kan. Ó yàtọ̀ díẹ̀ sí ohun tí gbogbo wa ń ṣe all the time. Èmi náà kàn ní kí n tún gbìyànjú nǹkan mi wò ní kátẹ̀lé máa yọ ẹlẹ́nu all the time. Mo kà ń pa òwò yẹn lórí íńtánẹ́ẹ̀tì ni. Mo dẹ̀ tún ń gbọ́ káàkiri lẹ́nu àwọn èèyàn pé èrè wà ń bẹ̀ tọ́lọ́run bá jẹ́ kí èèyàn ṣiṣẹ́ díẹ̀. Owó charcoal ni.
Okay.
So wọ́n bá mi ṣe charcoal yẹn, máa wá export ẹ̀ kúrò Nàìjíríà. Bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, wọ́n ti ń pèlò ẹ̀ lọ́wọ́ ní ìlú òkè. Àmọ́ tàdánwò bá dé, charcoal máa ń dérú o. Ọ̀rẹ́, ṣé wọn pé tádùá bá ṣe tán tí ò ní gbà, gbogbo ẹ̀ máa dàrú. Charcoal yẹn máa ń dérú tẹ́ pé kéèyàn kó 50 million dé, gbogbo ẹ̀ máa lọ. Ó ní mo ṣe ní kí wọ́n á bá ẹ. Bí ìgbà tí èèyàn bá tọ Ọlọ́run ẹ̀ lọ pé tó Ọlọ́run, mo gbé ṣòro ìwà bá mi sọ di pẹ̀tẹ́lẹ̀. Ó ní mo ṣe gbọ́rọ̀ business wa báyìí. Jọ̀wọ́ bá mi gbogbo ọ̀nà tó bá mọ̀ tí wọn náà fi ń ṣe tiẹ̀ tó fi ń bọ́ sí i, bá mi fi ṣe kí lè tiẹ̀ bọ́ sí, kí èmi náà tiẹ̀ bọ́ lóko kí ló wà nílẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Jọ̀wọ́, mo bẹ̀ ní jọ̀ọ́ torí Ọlọ́run.
Túnjí, mo understand gbogbo nǹkan tó ń sọ pátá, ọ̀rọ̀ ẹ dẹ̀ yé mi. Well, àwa náà ní nǹkan méjì tá à ń ké pè yàtọ̀ sọ́lọ́run ọba. Mo dẹ̀ ń rí oore ọ̀fẹ́ gbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, dàbẹ́.
Kò wá sí béèyàn ṣe lè ṣe business láyé yìí tí kò bá ti jèrè, òfo ni. Tó bá wá fẹ́ kó jèrè nípa business tó ń sọ fún mi yìí, nǹkan kan ṣe ni mo fẹ́ kó ṣe fún mi. Bá mi get àkàrà. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, má ṣe báyìí náà. Báwo ni ṣe máa gbé nǹkan bàǹtàbàǹtà tó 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 lé ìwà síwájú ẹ̀ tó máa yẹpẹrẹ ẹ̀? Mákàrà ní kí n lọ mú wá. Ṣé tó o bá fẹ́ kówó sí irú business, àkàrà náà ló máa jẹ, ọ̀rẹ́.
N tí mò ń sọ jẹ́ kó yé ẹ. N tí mo ní kó ṣe òun ṣe ń tó le. A ní tó o bá fẹ́ jèrè lórí business tó sọ fún mi o, the only thing tí mo lè ṣe lórí ẹ̀ náà ni pé kó get àkàrà fún mi. Sit down. Mi mọ̀ pé nǹkan tó torí ẹ̀ wá náà nìyẹn. Jókòó kó jẹ́ ká sọ nǹkan mi.
Ẹ̀gbọ́n tí mo gbé wá yẹn, àkàrà ló lè ṣe àbí?
N tó lè ṣe ni.
Success iṣẹ́ yẹn, kádùrà mi lè gbà. Àkàrà ni ó.
Mo wọ́kàn bá mi get àkàrà. Ó ti tán. Jókòó. Jẹ́ ká sọ nǹkan mi.
Kí ló dé náà tí mò ń fẹ́ sọ tí ò fẹ́ gbọ́rọ̀, tọ́rọ̀ mi dàbí ìgbà tó korò létí ẹ̀? Mo ní àwọn èèyàn pariwo, wọ́n ní ṣe ló fi àkàrà jíjẹ tó fi ṣògùn owó. Ó lè jáwọ́ kó ṣé dandan ni kò jàkàrà ni? Ṣé tipá ni kò jàkàrà ni?
Màámi, màámi, ah, mi ò understand yín. Táwọn ìbá tiẹ̀ ń sọ̀rọ̀, ṣé ẹ̀kẹ́ iná believe? Wọ́n ń jẹ́ kó yé yín wípé ọmọ yín ó fi àkàrà jíjẹ ṣògùn owó.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà dẹ̀ believe. Màámi, ẹ̀ ń ṣọmọdé náà. Ó yẹ kẹ́ mọ̀ wípé olófo ló máa ń sọ̀rọ̀ ológo láburú. Màámi, ẹ jẹ́ kí wọ́n fi èmi àtọlọ́run ọba sílẹ̀. Ẹ jẹ́ kó máa sọ ohun tó bá wù wọ́n lọ.
Kọ́ máa sọ tó wù wọ́n lọ.
Yes.
Ó jọ gàdé kò jọ kàdé náà, ó fẹsẹ̀ tí wo ìwọ náà wòye tó ṣe. Gbogbo ìtẹ́jú máa ń sọ tó máa fẹ́ gbọ́ yìí. Ọlọ́run má jẹ́ dẹ́rù mọ́tọ́. Má jẹ́ dẹ́rù mọ́tọ́ kó tó mọ̀ pé tó ra wọlé yẹn tí ò dáa ni. Kí ló dé?
Màámi, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Kò sí wàhálà. Èmi náà á gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Ah, ó tán.
Kò sí problem. Bó ṣe bẹ́ẹ̀ sọ wípé ẹ fẹ́ dúró de ìyàwó yín ni mo sọ.
Èmi ò dúró dè, tó bá dé ni mo ní kó pè mí. Èmi àti àsọ̀rọ̀ tá a fẹ́ sọ lórí àgbo. Mi ò dúró.
Ṣé lórí ọ̀rọ̀?
Mo ní mi ò dúró.
Lórí ọ̀rọ̀ yìí náà.
Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀?
Bàtí wáyé pa máa rí, bẹ́ẹ̀ gangan là ń rí. Torí pàṣúré tètè kò ní kọjá lé. Torí parí gbẹrẹ kò ní kú sájò. Mo ní pàṣúré tètè kò ní kọjá lé. Àárín gbẹrẹ kò ní kú sájò.
Máa máa sáré wọ́wọ́.
Báwo ló ṣe jí mi?
Ọkọ mi.
Yes, dear.
Olówó orí mi.
Ìfẹ́ mi.
Mo fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún gbogbo bó ṣe ń tọ́jú mi, bó ṣe ń gẹ̀ mí. Ah, tó ò jẹ́ kí n fìgbà kankan lack anything. Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Tó bá ṣe ń lù, á máa dún lágbára Ọlọ́run.
Àmín.
Òkè òkè báyìí ló máa máa lọ o, ò wá ní jábọ́. Àbí
Kò yẹ kó jẹ́ ìyẹn mi ò ní jẹ́ kó sùn náà. Àbí you can do that any other time.
I know, mo mọ̀ pé time yìí lọ̀rọ̀ tí máa sọ ló máa wọ̀ ẹ́ lórí. Ọkọ mi.
Yes, dear.
Mo wá fi àkókò yìí sọ fún ẹ wípé I will always love you.
Same here too. I've always loved you too.
Mi ò.
Yes.
Ó ní favour kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Inú mi á dẹ̀ dùn tó bá lè ṣe fún mi.
Ask me now. You know I always do it.
Are you sure?
Of course, dear.
Múyìwá.
Yes, baby.
Mi ì fẹ́ kó máa jàkàrà mọ́. Bẹ́ẹ̀ ni, inú mi ò dùn bó ṣe ń jẹ àkàrà yẹn. Àti wípé mi ì fẹ́ kí ìwọ àti Adéwálé kẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ara yín mọ́. Nítorí pé etí mi ti kún nígboro. Wọ́n ṣe ń sọ báyìí ni mo ṣe ń gbọ́. Wọ́n ní Adéwálé, wọ́n ló ṣoògùn owó ni. Wọ́n nítorí ẹ̀ ló ṣe ń jẹ àkàrà ní gbogbo ìgbà. Mi ìwà gbogbo wa ládé mọ̀ wípé gbogbo aláǹgbá ló dánú délẹ̀. Àmọ́ tí ń rún. Kó má lọ jẹ́ pé ìwọ ló fẹ́ máa lò fún ájò owó ẹ̀. Mi wá, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ kó jìnnà sí Adéwálé, kó dẹ̀ fi àkàrà jíjẹ lẹ̀ for my sake. Gbogbo olówó orí mi. Báwo sọ?
Bàbá captain! Bàbá captain!
Sir! Mo wà ní sir.
Mo fẹ́ sáré wọn ṣẹlẹ̀.
Mo wà ní sir.
Ẹyin dà, ẹyin dà, ẹyin dà.
Mọ́mí sir. Mọ́mí sir.
Ṣé wàá pa o?
Adúpẹ́ sir.
Ṣé ṣe dáadáa?
Adúpẹ́ sir. Ní tí ẹ̀sán mẹ́ta ọ̀sẹ̀, ẹni pé ìgbà wọn wà lálẹ́.
Mo fẹ́ ràn yín iṣẹ́ ni. Mi ì fún yín lówó o. Mo fẹ́ ràn yín iṣẹ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ra àkàrà oní ₦700. No, ẹ kúkú rà kó pé ₦1,000.
Ẹ̀kọ́ ìlú ní kí n àti sà.
No, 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 ẹ má rẹ̀ kọ́.
Búrẹ́dì nǹkan.
Ẹ má ra búrẹ́dì, àkàrà nìkan ni kẹ́ bá mi rà.
1,000.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bọ̀ tí wọn ò tí ì lè dáná báyìí o.
Èmi náà mọ̀ pé wọn ò tí ì lè dáná. But tí wọ́n bá ti dáná, ẹ̀yin kan bá mi get ẹ̀, kẹ́ dẹ̀ gbé wá bá mi ní ọ́fíìsì.
Ọdún 1,000 lẹ́ni kí n rà.
Yes.
Ẹ kò sówó ọ̀kadà.
Ok, ẹ má worry. Kò sí problem. Ẹ fi gbé ọ̀kadà. No problem.
Ọ̀rẹ́, ṣé o mọ̀ pé táà ti lọ sá?
Má bínú ọ̀rẹ́. Elépo ni kí n rà bò lóròró.
Àkàrà làkàrà ń jẹ́, anyone tẹ bá ti rí, ẹ bá mi rà. Ọ̀rẹ́, má bínú jọ, sórí tí mo rán wọ̀nyí náà, ó wà very very important sí life mi. So jẹ́ ká máa lọ. So ẹ máa lọ.
Mi ò tí ì dé ibi alákàrà yẹn mà. Mo ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ yín sí náà ni. Ẹ má bínú mà, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú ẹ̀sìn.
Ẹ má bínú sà. Kí ni problem yẹn pé mo gbọ́ pé sọ pé ìdákọ̀ àkàrà lẹ́ẹ̀kan báwọn kí ló ń ṣàwọn olówó ẹ̀ bá kàrà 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 kàrà?
Ẹ wo ìyàwó ọ̀gá mi. Ah, ó láì kàrà débi.
Kò tó tọ́gá mi. Kò tó tọ́gá mi. Ọ̀gá mi lè jẹ àkàrà láàárọ̀, kò jẹ lọ́sàn-án, kò jẹ rọ̀lẹ́, kò jẹ lálẹ́. Ó lè jẹ àkàrà 4,000 a day.
Irọ́ ó ti sún ọ̀gá tèmi.
Tí mo lọ ra sí 1,000.
Olúwa o, orí 300 mẹ́ta rárá.
Mo ní sẹ́lẹ̀ kò ní oníbàjọ́ lómi, ìbàjọ́ ní títì, ìbàjọ́ kò sí tí ò ní. Kí ló ń ṣe yìí? Tẹ́ bá fẹ́ wà lórí kọ́lá. Jáde! Jáde nìkan! Jáde nìkan! Fuck you! Movement! Movement! Movement!
Túnjí, n ti máa ń sọ lórí ọ̀rọ̀ máa ń dé kìtà mi ọ̀rọ̀ bàbá captain àpẹẹrẹ òde, n ti máa ń sọ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ wò gbà tí mo ti rán níṣẹ́, bá mi ra àkàrà kó gbé wá bá mi ní ọ́fíìsì. Ṣé mo wà ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ńgbà tí mo rán lákàrà yẹn? Wo ti táìmù sọ báyìí.
Ẹbọ tó sọ fún ẹ náà wípé wọn kì í tètè dé.
Bọ̀ kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí mú wa? Ṣé èmi tí mo rán lákàrà, ṣé mi mọ̀ gbà tí wọ́n dín àkàrà níbi tí mo ti rán ni?
Ó ní timetable àkàrà lọ́wọ́.
Ó yẹ kó ti rà àkàrà, ó yẹ kó ti dé. Tí èèyàn bá dẹ̀ bínú nísìn, ẹ̀yin lè máa sọ wípé èèyàn máa ń bínú. Àbí?
It's okay, o ní láti bínú. Fóònù wà lọ́wọ́ ẹ̀ pé kó mọ ibi tó wà. Kò lè tó yẹn náà.
Ọ̀rọ̀ bàbá yẹn ṣá. Mo ti pè bí ẹ̀ẹ̀mejì tí ò gbé kọ̀lẹ̀. Bọ̀ kò sí wàhálà.
Ó mọ̀ bóyá ó ti ní nǹkan tó yẹ kó ṣe fún tó ṣe fún ló fi wò pé àfi kó ṣe tó ń padà báyìí.
Oyè mọ̀ mọ́ ẹ̀.
Ẹjọ́ ẹjọ́ sá, ẹjọ́ ẹjọ́ sá, mi ò ní kankan lọ́wọ́, security mo ń ṣe ní ìdúró lọ́wọ́. Ẹ káwọ́ sá, ẹjọ́ sá, ẹ ṣe sá, ẹ wò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà yìí, ẹ bá kọ́ mi ẹjọ́ wé fún mi bẹ́ẹ̀ ní kí n lọ mú wá kò sí ọmọ mi ò ní bá mi lórí 10,000.
Bọ̀bọ̀ bọ̀bọ̀, ṣé lébi ló pè wá ni?
Mo fi tó máa gbé yìí náà nìkan.
Ṣé látìgbà tó ti dé bí báyìí á béèrè owó lọ́wọ́ ẹ̀ ni?
Mo pọ̀rọ̀ lásán mi wá gbé yìí.
Ṣùṣẹ̀ mà.
Yes, sir.
My boss.
Ọ̀gá mi tó máa fọwọ́ kankan nìyẹn tó ọ̀gá mi.
Hello? Yeah, good morning, ẹ káàárọ̀.
Ẹ ló bàbá captain.
For your information, ẹ tí lè rí ọmọọṣẹ́ yín báyìí o. Ọmọọṣẹ́ yín kọ́ ló ń sọ̀rọ̀ rárá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ta ni mo bá sọ̀rọ̀?
Ní àkókò tá a wà yẹ̀mí ẹ̀ àti àwọn gbogbo nǹkan tí Ọlọ́run fi fún ọwọ́ wa ló wà. Ẹ ní láti mọ ibi tí a wà rárá, kò kàn yín. Yes. Ẹ tó bá tó àsìkò láti mọ ibi tó wà, ẹ mọ ibi tó wà. That's it.
Torí Ọlọ́run, kí ni nǹkan tí bàbá captain ṣe fún yín tẹ́ fi jí wọn gbé? Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá.
Oya, calm down for business. Calm down. Ẹ lọ wá ₦5 million cash.
₦5 million.
Owó kí nìyẹn?
₦5 million cash, I say. And if you make any funny game, bóyá ẹ lọ make a trap kan pẹ̀lú ọ̀pọ̀lọpàá àwọn agbófinró. In fact, àfikún ṣe bàjẹ́ o. That's it. Don't ask question. Má rò mí lẹ́jọ́. Okay?
Hello. Hello.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Bàbá captain tí mò ń sọ̀rọ̀ pa ìlẹ́sìn. Àwọn kidnappers máa ti jí wọn gbé kẹ̀. Àwọn olórí kìlọ̀ ₦5 million wá tí wọ́n fẹ́ gbà wọ́n lẹ́wọ̀.
₦5 million báwo? Owó kíni fún bàbá yẹn? Ṣé bàbá yẹn wọ́n ti kọjá ₦200,000 ni? Má fún ọ ní nǹkan kan o.
Ó ṣe máa ní kó má sọ ₦5 million? Ṣé bàbá tó jẹ́ pé òun ló máa rán lákàrà, òun ló ní kó má sọ ₦5 million lé lórí?
O ṣe torí pé wọ́n bá àràkàrà yẹn ń sìn tó ló ṣe máa san ₦5 million lórí bàbá yẹn? Àìrọ́ o, irọ́, mi ò lè gbà. Èmi gan tí mo jọ́ rẹ̀ tajọ́ jẹ tajọ́ mu, tí n bá gbé bùkátà ₦5 million wá báyìí, ṣé bó máa yọwọ́ ẹ̀ yọwọ́ ẹ̀ yọwọ́ ẹ̀ bíi 2 million ló máa fún mi bẹ́ẹ̀ náà. Wà wá san 5 million lórí bàbá yẹn, ó tí o.
Ó ṣe máa ní kó má sọ ní tí ò bá sọ ₦5 million?
Tàbí àkílódé ṣe báyìí náà? Ẹ̀yin méjèèjì tẹ̀ ń gbàgbẹ́ tó gbàgbọ́ tí ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀ yìí ni. Bàbá ń bàbá, ẹjọ́, ẹ má bínú. Tí àwọn ẹbí ẹ bá bí mi léèrè, kí ni kí n sọ fún wọn?
Tí wọn ò tún lé káyé tẹ̀bí ẹ̀ tún ni àtúmọ̀ fẹ́ bí ẹ̀ 5 million yẹn ò tún tí ì tán.
Ikọ́ tẹ́bi ṣe ní kó sọ ₦5 million yẹn nìyẹn náà.
Èmi ò support ká bàbá yẹn lẹ o. Fún mi ní ₦1 million, màá jẹ́ àkàrà fún ẹ títí dọjọ́ ọkú ẹ̀ ni.
Túnjí.
Ọ̀nà ó dà lẹ́yìn ikú ẹ̀ máa tún máa dín kára lọ. 1 million yóò ní tán. What are you saying? After wọ́n máa kidnap èmi náà, wọ́n máa san 50 million.
Ká ní bó ṣe fẹ́ máa sọ nìyẹn torí security man 5 million.
It's okay. Báwo ni? Ṣé ká ìbò náà ló wà? Ìbò náà ló wà?
Mi èmi kò get ara mi.
Ó tẹ̀lé kí n má ṣe security láyé mi. Wọ́n ní bàbá àti kí n má ṣe security olówó. Ọ̀gá mi. Yes, sir. Wọ́n lè kó 5 million lẹ̀ fún mi.
Pẹ̀tàkùtàkẹ́ òye ẹ̀sìn olùkọ́ wa ń ṣe wa àwọn tá à ń ṣe o. Lásìkò bá tó àti fi ẹ́ sílẹ̀, àwọn àjẹkọ̀ mọ̀. Ibi ẹ̀kọ́ màá kọ́ pa ẹ̀dá mi ni o, ìmọ̀ bọ́ yín o, òtúgbọ̀.
Báwo ni Mr. Michael? Báwo ni ibi tó lọ?
Kò fine sá o. Gbogbo bí mo ṣe try láti bá wọn sọ̀rọ̀, mo fi sọ́tún fi sósì, bó tiẹ̀ jẹ́ ọwọ́ wa ní contract yẹn máa já sí. But wọ́n insist pé àwọn ò ní lè gbé contract yẹn fún wa this time around. I tried all the best I can. So.
Kí ni nǹkan tí wọ́n sọ wípé ó ṣẹlẹ̀?
Ẹ̀ẹ́dẹ́gbọ́n tí mo kàn mọ̀ ni pé ó dà pé ìgbà tí kíni ò fẹ́ yé mi mọ́, mo wá yọjú sí Mr. Ojo. Àwọn ló wá enlight mi lórí ẹ̀, wọ́n put more light to it pé ó dà pé ọmọ ọ̀rẹ́ ọ̀gá wọn gangan wọ́n fẹ́ award contract yẹn fún. But wọ́n wá fi assure wa pé next contract náà bá máa pull out, àwọn máa gbé fún. You cannot worry.
Well, kò sí problem. A máa ní láti take it cool ni. After all, kì í ṣe pé àṣẹ̀ṣẹ̀ ń gbaṣẹ́ lọ́wọ́ wọn. Bọ́dẹ̀ ṣe sọ yẹn, èmi náà ti nígbàgbọ́ wípé nǹkan tí wọ́n máa ṣe nìyẹn. A ní láti dára láàmú jù lórí yẹn, ok? Bọ̀dé tí màá kàn tún sọ ni wípé ẹ má tí ì lọ sílẹ̀ o. Màá ní meeting kan láìpẹ́ yìí. After that meeting, mo fẹ́ bá yín sọ àwọn kankan. Okay? Alright, take care. Ẹ ṣe ẹ kú ọ̀rẹ́.
Adéwálé, so orí ìrònú náà ló ṣe wà látàrí sọ fún mi. So ó ṣe irú látẹ̀kọ́ tí mo ti fi ẹ́ sílẹ̀ nílé náà ni. Ìwọ ọkùnrin má kó bá mi, wọ́n máa fi tiẹ̀ kó bá mi, wọ́n máa sọ mí di opó ọ̀sán gangan àti kí gbogbo nọ́ọ̀sẹ̀sì eléyìí tó ń ṣe iná torí ọ̀rọ̀ ò jẹ́ mi. Ó ní kó fi ọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀, a máa ní bàbá kàtẹ́ ó máa tó padà wá sínú ilé yìí. Àbí kí nìkan mi tó tún fẹ́? Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣé o fẹ́ gbé mímọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Mo mọ̀ kó bá captain kọ́ ló ń wò ó. Mo mọ̀ ẹ́ dáadáa, ó kọ́ ló ń wò ó. Àkàrà tó rí jẹ gangan, ó ní problem ayé ẹ̀. Ó ní ìṣòro ayé ẹ̀ tó bá ẹ. Kí ni problem ẹ náà? Kí ni ṣe ẹ náà ọmọkùnrin? Kí ni wàhálà tó kó rẹ̀ sí ọ̀rọ̀ alákàrà dé gangan náà? Ẹ sórí ìgbà tó bá sọ mí jọ pọ̀ sọ̀rọ̀ bàbá àti tó bá báyé mi jẹ́ ló tó máa wà ókè. Àti ń bẹ tó lẹ́yìn tí kò bá ń bẹ tó ṣe pé kó jọ kó fàkàrà ẹ sílẹ̀, kó má ronú pa ìmọ̀, kó má jẹ́ mọ́ ọkọ̀ ògbọ́ àbí ọ̀gbọ́ wò ẹ̀yìn ẹ̀ pa mí, ó jẹ́ má ṣẹlẹ̀ yàrá ẹ̀. Sórí afẹ́fẹ́ ti fẹ́ báyìí, àti rí fùrọ̀ ẹ̀dìyẹ báyìí, àti rí ń ta gbogbo tí wọ́n rò pé òun bò gbogbo pátápátá láti rí àti bó ṣe ń lọ, kó má tọ rẹ kó máa ṣẹlẹ́yà ẹlẹ́yà òṣì káàkiri. Bàbá alákàrà, mo kú sọ tèmi fún ẹ.
Torí pàṣúré tètè kò ní kọjá lé. Torí parí gbẹrẹ kò ní kú sájò. Mo ní pàṣúré tètè kò ní kọjá lé.
Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ṣe kí ló fi tí ó. Ṣé bí mo sọ fún ẹ wípé ọ̀rẹ́ wa ó dùn mọ́ sí ni pẹ̀lú àkàrà tó ń jẹ yìí? Òun ní í sìn wà á rí pé ńgbà tí ò rí àkàrà jẹ fún bíi ọjọ́ mélòó kan, gbogbo àwọn contract tó yẹ kó máa wọlé fún, ìkíní ó jábọ́, ìkejì ṣe kí ni, ó jábọ́.
ó jábọ́,
Náà tá a bá fẹ́ ba ayé ẹ̀ jẹ́, ká má jẹ́ kó rí àkàrà jẹ fún bóyá bíi 2 weeks.
Ah, á tán nìyẹn.
Títí ẹ ti bá nìyẹn.
So Múyìwá, nǹkan tó ń sọ ni wípé ìdí ọ̀rọ̀ Adéwálé
Yes. Ó tẹ́ẹ̀dì ni, ó lẹ́gbìn.
ó lẹ́gbìn, ó lẹ́gbìn.
Àkàrà ní gbogbo ìgbà. Now ṣó wá rí ibi tí oríire tiwa ti wọlé nìyẹn. Because bó ṣe wà ẹ́ ń sìn, àwa máa bẹ̀rẹ̀ sí ní wá rí contract tiwa gbà.
Ọ̀rẹ́ àti ń rìn náà. Gbogbo iṣẹ́ tó ń jábọ́ lọ́wọ́ yẹn àwa là ń rìn náà.
Yes. Nítorí pé àwọn ọ̀gbọ̀n kankan pa ẹ̀, aṣọ ògùn kankan, aṣọ ògùn owó.
Irọ́ irọ́, Ọlọ́run rí wa àwọn lẹ́gbọ̀n kan di àwọn ọmọ kankan. Téèyàn bá fẹ́ ṣe pa fún ni Ọlọ́run mi mọ̀ bóyá bí association àwọn tó ń dín kára ká ló lọ wà ní kí ẹ̀ kàn lọ bá wọn bóyá ẹ má dín kára mọ́ nǹkan jẹ́ nìyẹn náà.
Ẹyẹ dákàrà mọ́. Kò ní rákàrà jẹ nìyẹn.
Ṣùgbọ́n kó tiẹ̀ má lọ jẹ́ pé ó tiẹ̀ ń bu ẹran ara yẹn máa dín àkàrà yẹn bóyá ó lo kádàrá èèyàn ni.
Ọ̀rẹ́, ó lò ó.
Oh God.
Torí ẹ̀ lèmi ò ṣe kí n gba nǹkan jẹ lọ́wọ́ ẹ̀ àbí kí n gbà tọwọ́ bọ àwo kan náà jẹun.
Múyìwá, mo ti já. Ọlọ́run ti já mi kùtùkùtù, mo lè ti já. Ọlọ́run. Ah! Ayé mà níkà o.
Ká máa jẹ́ mu lálọ́ tiwa.
Inú máa jìn o.
Mo sún àgbo náà dà.
Mọ́mí, mo ti ń bọ̀, màá náà ni mò ń bù.
Pé o bá gbàgbọ́ wà pé wà ẹ́. Ó máa gbó, ó máa gbó. Kí ló dé tó ń ṣe báyìí?
Àbí?
Ẹ́ máa gbó kálẹ̀ lè yá. Ah, mo dáràn.
Mi ò máa gbó.
Ẹ́
Pẹ̀lẹ́, ní sùúrù, ní sùúrù. Ah, báwo ló ṣe ń ṣe báyìí?
tó bá lóun gbàgbọ́. Ẹ́
Ẹ ò lè jóná, ò lè ṣàánú mi. Ẹ.
kí ló dé tó lóun máa gbó?
Ah.
Màá dáràn, kí ni mo wá fẹ́ ṣe báyìí? Ẹ́
Easy, take it easy. Ẹ wò mọ́mí, pẹ̀lú condition tọkọ mi wà yìí, ẹ̀rù ń bà mí. Nítorí ẹ̀ mo ṣe wò pé bí a kà gbé lọ sí hospital. Tá bá dé hospital, doctor máa test ẹ̀. Wọ́n á mọ nǹkan tó ń ṣe gangan, wọ́n á mọ irú àìsàn tó ń ṣe. Wọ́n dẹ̀ mọ irú oògùn tó máa fún wa. Ó yá ju bá ṣe ń lo self medication yìí lọ.
ó dà gbàǹgbà mi, ó yá á jọ lọ sí hospital. Bàbá ṣáà fún mi lábẹ́rẹ́, kò ní lóun lábẹ́rẹ́. Ẹ́ wálé. Ó yá yá yá, lọ mú kọ́kọ́rọ́ mọ́tò. A máa gbé ẹ lọ sí hospital. A máa gbé ẹ lọ sí hospital, mi lè jókòó báyìí, ṣe fẹ́ kó bá mi ni. Kí ló dé báyìí? Lọ mú kọ́kọ́rọ́, ṣe bẹ́ẹ̀ mi mo ní kó lọ mú kọ́kọ́rọ́ wá. Lọ mú kọ́kọ́rọ́ wá ká gbé sínú mọ́tò ká gbé lọ jàre. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Èmi ọmọ yìí náà mọ̀.
Àǹtí mi ẹ̀ka. Báwo ni?
Yes, ma.
Ká sọ kújọ́ mẹ́ta.
Yes, ma. Ojú yín dọ́gba màmá.
Ẹ wá fi sùúrù. Gbọ́, ìwọ kọ́ ló ń ṣe fagánásà sálẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Èmi náà níbẹ̀ mà, bẹ́ẹ̀ mà.
Ahẹ́n, mò ń wojú yẹn náà kújọ́ mẹ́ta. Fámílì ńkọ́?
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ọlọ́run ṣeun.
Ẹkújọ́ mẹ́ta o.
Bá mi kílé o.
Àǹtí mi, ẹ káàbọ̀.
Ẹ ah, má wọlé, má wọlé.
Ẹ gbé wá.
Wá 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 wá. Ah, dúró náà, wọ́n fi ṣe ẹ̀yìn.
Kí ni yẹn?
Ṣé orí ẹ pé ṣá?
Kí ni mo ṣe náà?
Ṣé nǹkan bí ò ti máa ṣe wọ́n gan obìnrin?
Kí ni mo ṣe?
Dúró náà, fọkùnrin ṣe ẹ̀yìn. Ìwọ kan náà fọgá tó ń lọ yìí. Mo rí ọ̀gbẹ́ni kan náà lọ́dún ẹni last week. Ó ní òun ṣe télọ̀. Tí gbọ́n wá ń kọjá lọ, ọ̀gbẹ́ni kan tá bàbá Ìjẹ̀bú bẹ́ẹ̀ yẹn, ẹ máa ṣe àná mi àná mi ò mo ní ká fọmọ fún ẹ.
Ẹ àǹtí mi náà ẹ jẹ́ náà.
Ṣé ò ya wèrè ṣá? Ah, bó ṣe ń bẹ̀rẹ̀ rẹ o. Ọmọkùnrin tó ń jàkàrà díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, ńgbà tó yá báyìí ó mú ní Ìbàdàn ni. Bẹ́ẹ̀ ni, ó wá mú ní Ìbàdàn, bẹ̀rẹ̀ sí ní jẹ́ gan. Ńgbà tá a dé máa gbọ́ lóògùn owó ló fi ṣe. Ṣé ọkùnrin kíkọ́ ọlọ́bẹ̀ fi ṣògùn owó ni?
Àǹtí mi, títí ẹni èmi ò fi ṣoògùn owó, èmi fẹ́ fi lówó ni.
Ẹ ó fẹ́ fi lówó ni?
Ẹ náà.
Ọkùnrin kíkọ́?
Bẹ́ẹ̀ ni, àǹtí mi.
Mo bí gbomi wò mú irọ́ ni mo ṣe róyìí. Èmi ò bá tiẹ̀ dúró, mo bá kádàrá mi dúró ní bá lọ fọwọ́ ẹ̀ pàpàkù fọwọ́ rí kúri. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kí ló dé?
Àǹtí mi, ṣé èfè kí n má rí ni? Mo ń kó wọn jọ láti mú ìtì bá fẹ́ tó pè mí tí mo lè fẹ́. Òun ni mo ṣe ń kó wọn jọ, àbí ẹ fẹ́ kí n kàn mú tó máa lù mí pa sínú ilé ni?
Ẹ gbà mí. Lọ ṣe ń kọ́ mẹ́sàn-án mẹ́wàá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ọ̀rọ̀ ẹ ti yé mi. Wọ́n ṣe pẹ̀ fún ẹni.
Ṣé mi mo ṣe máa rí náà? Àǹtí mi yan kó ṣe ni màá fẹ́.
Wo bí nínú ilé yèmí àti ẹ̀kọ́ ní gbà wá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó ti mú ẹ lára mọ́tò yìí lọ́nà máa parọ́ mọ́ lójoojúmọ́.
Ah, babe, oh, trust me now. Mi tiẹ̀ wá parọ́. Mọ́tò tẹ̀yìn. But ìgbà tí mò ń bọ̀, ó dọ̀ ti pọ̀ jù.
Má máa lo yẹn, mo ṣe wá formation mi last week náà mọ́tò ni, last month mọ́tò ni.
Báwo ni lóye?
Mo wà bùdá Júmẹ̀wá.
Ṣé wà? Báwo ni wọ́n débí?
Mo ṣẹ̀ dé bíbá yìí náà.
Ah, ọ̀gá ọ̀ṣọ́kọ̀ òjèpo.
Rárá sir.
It's alright.
Ṣé wọ́n fún soup àbí?
No, tá bá débẹ̀ yẹn, màá jẹ́ everything tí bá fẹ́ jẹ.
Tàbá dùn àwọn rẹ̀. Bí tí mo gbà tẹ́lẹ̀ náà ni a tún máa gbà.
Okay.
Ọ̀rẹ́ òun yọ kí ni mú dágìrì ká ti máa lọ.
Ah, lọ síbò.
Wẹ́nu lẹ.
Ó ti yé mi, but ó mọ̀ pé ká tó lọ sí anywhere tẹ́yìn fẹ́ lọ, ó mọ̀ pé a máa kọ́kọ́ yà ní ọ̀dọ̀ Déwálé lọ́spítà.
Ọlọ́run mú ìwà òótọ́ ló sọ. Ṣùgbọ́n ní sí ọ̀tún wà lẹ̀ yìí, mi ò rò pé ẹ lè wọ́ ọkọ̀.
But kí ló dé?
Ìwà kò pè mí. Ẹ kò yẹ oṣù ọmọdé.
But gbogbo ẹ̀ náà the same thing ni. Àjọ lọ gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta, àjọ lọ wò ó. Tá bá dẹ̀ ti lọ wò ó, ẹ tóníkálukú bá ti fún káà ẹ̀ máa bá ti yín lọ.
Bọ̀dá Démilá. Ah, ẹ ṣáà mọ̀ pé Ìbàdàn ni mo ti wá.
Ìbàdàn jìn.
Ìbàdàn.
Ìbàdàn jìn. Wo jẹ́ ń já ẹ̀. Gbogbo nǹkan tá à ń sọ yìí, tá a bá dé hospital yẹn náà, tá a bá bá mọ́mọ́ yẹn bẹ́ẹ̀ jọ̀gbọ̀n ni, ẹjọ́ yìí ni, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ aṣù. Rọ èdè mo book ní ibi tí mo book. Ó ní wá pé Ìbàdàn ló fi wá kí gbogbo wa máa lọ, ká lọ ṣe fàájì. Tó bá di à mi ò tẹ̀lé mọ́.
Owó tẹ̀lé mi lọ mọ́ nìyẹn.
Tó dẹ̀ wá tí a ti pé yàtọ̀ sáàárọ̀ ọ̀la. Tẹ́sán.
Ó tẹ̀lé mi lọ ló sọ báyìí.
Lọ́kọjà ni. Mo really appreciate. But mo fẹ́ pè ìsàkíyèsí kan ni. Ṣé ní bẹ́ẹ̀ ṣe rí wa yìí? Àṣìṣe ọwọ́ ọlọ́dẹ gbàdúrà wa. Owó wà nílẹ̀ dáadáa. Ṣé lọ́rẹ̀ wa yìí kò sí iyekíye tẹ́ fẹ́ náà lé lórí. Káàánú fún yín. Tó bá yẹ ká fly out náà no problem. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Kó má dìgbà tó yẹ pé ojú máa wá tí owó.
Ṣẹ́rí, èmi náà fúnra mi mọ̀ pé owó tẹ máa fi take care wọn wá. And èyí tẹ́ wá ń sọ pé kẹ́ fly wọn out, kò sí nǹkan tó ń ṣe lọ́rùn ẹ̀ táwọn náà kì í ṣe nígbà. Ṣẹ́rí, ẹ pẹ̀lẹ́. Ṣẹ́rí, nǹkan tí mo máa sọ fún yín, ọ̀rẹ́ yín lè máa bá wí o. Yes, àwọn lè máa bá wí because stress tó ń fúnra wọn ó ti pọ̀ jù. Wàhálà tó ń fúnra wọn ṣe òun ló fa gbogbo kinní sí àgọ́ ara wọn.
Doctor, kò ń ṣe stress ló ń ṣe ọ̀rẹ́ wa. Ṣé rí ohun tó ń ṣe ọ̀rẹ́ wa? Ó yé mi, ó yé òun, ó dẹ̀ tún yé òun fúnra ara ẹ̀ gangan. Òun ní kẹ́ ẹ wá bá wa bá sọ̀rọ̀. Kó sọ nǹkan tó ń ṣe é jáde, kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀ ká lè mọ ibi tá a máa lo oògùn sí.
Bóyá kò tẹ̀sùn jọ̀rọ̀ hospital ká kó ká máa lọ.
Ká lè mọ̀ tó bá jẹ́ pé ibi ìkọ́ni ọ̀rọ̀ ẹ̀ wà, ká gbé lọ síbi tí wọ́n máa ti bá wa mójútó dáadáa.
Ó ti yé mi tó ń tíra àti sọ̀bọ̀ mú ìwà. Kí ló dé tí gbogbo yín kàn ṣáà jókòó sílé kan ṣoṣo tẹ̀lé ń ronú papọ̀? Kí ló dé? Ẹ yẹ kó rí bẹ́ẹ̀. Dókítà, ṣe rí ní tí wọ́n ń gbìyànjú àti sọ, ó yé mi. Ó jọ yé gbogbo wa tá a jọ wà níbí báyìí, ẹ̀yin nìkan ló fẹ́ ṣókùnkùn sí díẹ̀, bọ̀ máa tàn mọ́lẹ̀ fún yín. Múyìwá, sórí tó ń sọ yẹn kò rí bẹ́ẹ̀ o. Ó dẹ̀ jọ yé wa ni. Ìyàwó ilé mi fúnra ara ẹ̀ náà kò gbàgbọ́ pé mi ò ṣe nǹkan kan lórí ní tí àdìjọ ń sọ yìí until tí mo pè jókòó tí mo ṣe àlàyé fún un.
Mo sún. Díà. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Jọ, kí ló tó ń pariwo díàdíàdíà? Mi ò understand. O lè fi mí sílẹ̀ náà. Ah, fi mí sílẹ̀, mi ò bẹ́ẹ̀ ṣe, mi ò fẹ́ bẹ́ẹ̀ ṣe, mi ò bẹ́ẹ̀ ṣe. Rárá, for now, inú ń bí mi, mi ò bẹ́ẹ̀ ṣe, mi ò bẹ́ẹ̀ ṣe rárá.
That's okay. Hello there. That's all right. Mo mọ reason tó fi ń bínú sí mi. Yes. Ṣé bí nítorí wípé mò ń jẹ àkàrà táwọn èèyàn dẹ̀ believe pé mo fi àkàrà ṣoògùn owó, òun ló jẹ́ kó wá sí ìbáyé.
Ṣé kò tó torí ni? Just tell me, wọ́n ló gbọ́ tó ń sọ. Ṣé kò mọ̀ pé nǹkan ìtìjú ló ń ṣe ni? Wọ́n ló fi àkàrà ṣoògùn wà bí ṣoògùn owó.
Ṣé orí àdàkù jẹun fún mi sìn? Tó bá dé kò tó jẹun fún mi, èmi àti ẹsẹ̀ nínú ilé aṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Nǹkan tí mo mọ̀ ní ọ̀rọ̀ ló ń tì mí káàkiri gbàdúgbò. Kí ló dé? Ṣé wà nìkan ni?
Mo sún, take it easy. Sórí nǹkan tí o mọ̀, màá jẹ́ kó mọ̀ lónìí. Ohun tí ò yí ẹ lórí ọ̀rọ̀ àkàrà tí mò ń jẹ, màá fi yí ẹ lónìí.
O fẹ́ sọ fún mi lẹ́nu?
Yes.
O fẹ́ sọ fún mi lẹ́nu?
I will tell you.
Go ahead.
Mo sún, kò ṣe. Sórí bí mo ṣe wà yìí, èmi Adéwálé, mo fi àsìkò yìí sọ fún ẹ wípé ọ̀rọ̀ àkàrà tí mò ń jẹ yẹn, èmi ò fi ṣògùn owó, mi ò fi ṣògùn ọlà, mi ò dẹ̀ fi ṣe oògùn kankan nínú ayé mi. Yes.
Ẹ kí lórí tí wàá fi ń jàkàrà?
Thank you.
Tó fi lè ṣe without àkàrà.
Good. Mo sún. The fact is this. Bí mo ṣe wà, èmi mo lọ fún check-up lọ́dọ̀ doctor tí wọ́n advice mi wípé kí n máa jẹ nǹkan tí wọ́n bá fi ẹ̀wà ṣe. Gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ as my wife. Ó mọ̀ pé ká jẹ ẹ̀wà mi like ẹ̀, ká jẹ mọ́ínmọ́ín mi ò like ẹ̀.
Yes.
But àkàrà mo like ẹ̀. That's why mo fi choose láti máa jẹ àkàrà. Ó tán, kò jù bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan míì jù yẹn lọ.
Nǹkan tó lè ń sọ yìí, ó dá ẹ lójú?
My dear, bó ṣe rí mo sọ fún ẹ.
So reason tó fi máa ń jẹ àkàrà gangan òun ló sọ fún mi sìn.
Kò jù bẹ́ẹ̀ lọ.
But kí ló tó wá clear fáwọn èèyàn tí wọ́n rò pé o ṣògùn owó ni nítorí pé òun jẹ àkàrà kiri? Kí ló tó jẹ́ kó mọ̀ pé nǹkan báyìí ló fà tó fi ń jẹ àkàrà tó lè fẹ́ kó burúkú wájú káàkiri gbogbo àgbáyé wáyé?
My dear, kò sí bí mo ṣe fẹ́ ṣàlàyé fún àwọn èèyàn tó máa believe. Ìdí nìyẹn tí mo fi decide lọ́kàn mi láti fọwọ́ sílẹ̀ kó ní kálukú máa sọ nǹkan tó bá wù ú.
That's all. Baby, wọ́n má fi wọ́n sílẹ̀, wọ́n má fi wọ́n sílẹ̀. Ohun tó ń sọ ìgbésẹ̀ kékeré náà, èmi kò ìyàwó ẹ̀ ti wò pé lóòótọ́ ó dàbí pé oṣoògùn owó ni, because kò jẹ́ kó wọ́n inú ọ̀sẹ̀ mi náà, ẹnu tí ń bà mí fọ́ra mi sí ẹ. Ah, ó ti explain ara ẹ̀ náà.
Kò sí nǹkan.
Nǹkan kékeré báyìí.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Oh my God. Okay.
That's okay.
Mo ti gbọ́. Ṣòro, as from today, mo wá promise ẹ pé instead mo wá bẹ̀rẹ̀ àkàrà yẹn káàkiri ìta, mo ń ṣèlérí fún ẹ sísìn pé tó bá ti fẹ́ jẹ àkàrà, anytime tó bá ti fẹ́ jẹ, you just tell me. Èmi á dẹ̀ make sure pé mo dín àkàrà yẹn fún ẹ. Ṣé ti gbọ́?
That's all. So, jẹ́ kí n sọ fact fún yín, èmi ò fi àkàrà jíjẹ, mi ò fi ṣògùn owó o, mi ò fi ṣe anything.
Ẹ jẹ́ sọ ohun tí kò yẹ fún yín. Ṣé bí ó máa ń dá kí èèyàn wádìí ohun gbogbo dájú, ó dẹ̀ di èyí tí ń ṣe òtítọ́ inú ẹ̀ mọ́. Time ìgbà kan ni wọ́n wá sí ọ̀dọ̀ wa fún medical check-up. Mo dẹ̀ carry out series of tests tí a dẹ̀ rí pé wọ́n need láti máa jẹ ẹ̀wà déédéé. Tí mo dẹ̀ sọ fún wọn pé, ah, tẹ bá lè máa jẹ ẹ̀wà déédéé o, ara yín máa wà ókè, máa lókun dáadáa sí i. Wọ́n wá jẹ́ kó yé mi gbà yẹn pé, ah, àwọn ò kí ń jẹ ẹ̀wà, àwọn ò like ẹ̀wà láti máa jẹ. Wọ́n ẹ̀ like ẹ̀wà, but any other thing tó bá ti fi ẹ̀wà ṣe, ẹ lè máa jẹ tó lè máa wà tó máa fún yín ní nǹkan tá à ń fẹ́. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé àwọn like àkàrà. Mo ní, ah, ìyẹn náà dáa tó bá ti jẹ́ pé àkàrà ni, ìgbà tó ti jẹ́ pé ẹ̀wà náà ni wọ́n fi ṣe. So àtìgbà yẹn mo ti ní kó máa jẹ ẹ̀.
So ah, ẹ̀yin lẹni kó máa jẹ àkàrà?
Yes.
Ó jẹ́ jù. Ọlọ́ ó jẹ́ jù bẹ́ẹ̀ tó fi ṣépè fún. Ah, tó bá ń lo toilet lọ́wọ́, oúnjẹ ni. Tó bá wẹ̀, oúnjẹ ni. Tó bá ń drive, oúnjẹ ni. Mo tún ọ̀pẹ tó bá wà lórí obìnrin kan, ó máa máa jẹ ni.
Àní tó bá tún sùn, á máa jẹ àkàrà báyìí, á máa jẹ àkàrà lójú oorun.
So ìgbọ̀nsẹ̀ àkàrà gan ló máa máa ṣe.
Tó bá dẹ̀ sọ̀kọ̀ fún yọ̀nà àjẹjù náà kọ̀rọ̀ ní àṣebóró ni.
Ọmọge ìbòjì, ire ní tiwa o. Ọmọge ìbòjì làwa. Ibojì làwa ń gbé. Kàdá jẹ́wọ́ ayé òní o, ká kò ní tiwa. Àṣẹ.
Ajá wa o.
Àṣẹ.
Ẹhẹ́n.
Ẹ kálẹ́ sir.
Ọmọ dáadáa.
Yes, sir.
Báwo ni?
Fine, sir.
But ìkejì ẹ ni mo fẹ́ rí jọ.
Oh, okay, kejì mi.
Yes.
All right, sir.
Pẹ̀lẹ́, my dear. Fine girl. You are doing well. Ṣé o mind, ṣé a lè jọ wà lálẹ́ yìí àbí báwo?
No problem, sir.
Àwọn dáadáa. Bá mi wọlé sínú mọ́tò.
Oh my God. Wow. Baby, I love this place. As in, ìgbà tó máa bọ́lẹ̀ ní mọ́tò yẹn, mo rí pé ìta wọn yẹn ó wà òkè. A tún dé inú ilé náà, ó tún balance. Ah!
Yeah, you're welcome. Fún mi ní some minutes. Kí n kàn fi get system mi padà. Yeah, tí bá jí, we'll talk.
But baby, mo notice pé ìgbà táwa ní mọ́tò, ọ̀rẹ́ ó ń ṣe bákan. Ó dàbí pé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ tó sọ fún mi pé tí ń bọ̀ yẹn, ẹ ti ṣe fàájì kan àbí?
No, not really. Kì í ṣe pé mo mọ nǹkan tí mo ṣe. Ah, fine, àmọ́ tí a ṣe fàájì, but mo ṣì mọ nǹkan tí mo ṣe, I still understand myself. Mo kàn ní láti relax.
Kò sí wàhálà tó bá sọ bẹ́ẹ̀. Ẹ bọ̀ bíbí ìjọba yìí kì í ṣe nǹkan tá a máa ṣe kíá torí by 12 n gbọ́dọ̀ kó mi báyìí. Ẹ o gbọ́ mi.
Mi ò lọ bí kankan. Ibi tá a máa jọ wà ní tètè lè máa fi mọ́ orí. Money is not the problem. I'll pay you off. Báwo lè gbọ́jà lọ anywhere? Gbọ́jà dúró.
Kẹ̀kẹ́ gbọ́jà dùn kò sí wàhálà.
Kò sí wàhálà tó bá sì kékeré.
Fún ẹ lówó.
Àmọ́ irú ìwò ni ilé wa bẹ̀rẹ̀ sí rìn báyìí? Kí n jáde látàárọ̀ kó má tiẹ̀ wọ ẹ̀yìn wò rárá. Mo dẹ̀ pé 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 kò bí ìkọlẹ̀, ṣé fẹ́ lòun ò rí kọ́ mi ni? Ríngì. They are pick your call now.
Okay. Débi bàyà wá bá mi. Ọlọ́run máa ṣàánú mi, máa bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ ọmọkùnrin yìí. Àbí ìrìn wo ni mú ìwà rìn báyìí? Ah. Ah.
Ẹ káàbọ̀ sà. Fine, sir.
Please, Máyọ̀wá, ibo ló ti ń bọ̀ láti àná?
Wá ti ẹ̀ ṣe kí mi náà.
Kémi sì kí ẹ. Ó jáde nínú ilé yìí láti àná. Mo expect títí sí. Mo tún mú fóònù mi, mo pè ẹ́.
I can explain myself.
Better.
Ìyẹn ò ní kó má kí mi nígbà tó rí mi. Mi ò ṣe irú ẹ̀ rí. You should know that. A wà ní meeting ní èmi àti Déwálé. And tá a bá ṣe meeting yẹn, in fact, tó bá máa fi dàárọ̀ yìí, nǹkan tó máa ṣẹlẹ̀, a lè máa lè control ẹ̀ mọ́. And that's why we have to do that meeting.
But tí n bá wá important sí ẹ, nígbà tẹ́ parí meeting yín tó dẹ̀ rí miss call mi, kí ló yẹ kó ṣe? Ṣé kò yẹ kó pè mí ni?
My dear, má máa sọ wípé tó bá wà important, tó wà important sí mi, tó bá wà important mi ní wálé, má bínú. Ìgbà tá a máa fi parí meeting, gbogbo time yẹn òru ni, ó ti rẹ̀ mí. In fact, mo kọ́ wọn lójú ni pé mo fẹ́ lọ sùn, òun kùn mí. So wọ́n ṣe bá ṣe parí meeting yẹn báyìí, mi ti ẹ̀ rántí pé mo ní any missed call, mo sùn lọ ní straight. Má bínú, mi ì ṣerú ẹ̀ rí náà. Má bínú sí mi, I'm sorry. I'm sorry.
Báwo ni meeting?
Well, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan tá a sọ̀rọ̀ lé lórí ó ti yọjú sí.
Really?
Yes.
Ọlọ́run ṣeun.
So báwo ni?
I'm fine, let's go inside.
Kí ló ń ṣẹlẹ̀?
Oúnjẹ ti wà náà.
Sadiq.
Ọ̀gá mi.
Ó jẹ́ kí n mọ̀ pé gbogbo àwọn aṣọ mi ti ready. So wà lè bá mi gbà wá.
Ok, kò sí wàhálà.
Ah, tó bá di 12 o'clock, kó rán mi létí.
All right, kò sí wàhálà sà. Ọ̀gá mi sà.
Èmi ni mo pè wọ́n.
Yes.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ jàre.
Èmi ni mo ránṣẹ́ pè wọ́n. Nígbà tó jẹ́ pé bó ṣe ń ṣe nínú ilé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò yé mi. Ó wò dẹ̀ bá mi sọ nǹkan kan, mo dẹ̀ mọ̀ pé àwọn náà súnmọ́ ẹ̀, so tó bá dé bóyá wà lè.
Jùmọ̀kẹ́! Kí ni mo sọ fún ọgbọ́n ṣe mí?
Fara balẹ̀, má kọ̀ mọ́ wọn láyà jẹ.
Wo Jésù tọrọ fún ẹ, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run yìí mọ́. Nǹkan tó bá ń ṣe ẹni kò sọ fáwọn akáwá solutions. Ah, ó pa ọmọ lọ́mọ ni.
Well, ó ti yé mi, ó ti yé mi. My dear, má bínú, ìwọ kan excuse wa, jẹ́ kí n bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Ẹ jẹ́ ká bọ́rẹ̀ wa sọ̀rọ̀.
Báwo ni iṣẹ́?
Ọ̀rẹ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Nǹkan kan ṣe é, kí ló ṣẹlẹ̀? Tó o bá sọ tó ń ṣe é fún wa, àwa tájọ wà bíbá yìí, àá mọ nǹkan tá a máa ṣe tá a máa fi wá solution sí. That's all.
A máa wá solution sí.
Subhanallah. Ẹ dákun, ẹ̀yin ẹni tí ẹ rò pé ṣe àfa ìkọlù ń ṣe wò. Ẹni tí mò ń wò yìí, ó ti rèé fi àwọn nǹkan kan sí àwọn nǹkan kan níbì kan, bíi kí èèyàn gbé ní òkùnkùn kó ṣe nǹkan kan. Ẹ á fi kí àfa yìí ó ṣàlàyé fún wa àwọn nǹkan tó ti ṣe, àwọn ìgbésẹ̀ tó ti gbé tó jẹ́ wípé èèyàn ti ṣe ní kọ̀rọ̀ nínú òkùnkùn. Ìgbà náà látò mọ ibi tá a kọjú ọ̀rọ̀ sí gan.
Ìfẹ́ mi, ṣé bí wọn náà gbọ́ nǹkan tá a bá sọ báyìí, wọ́n ló ti ṣe àwọn nǹkan kan sí kọ̀ọ̀rọ̀. Ẹ ṣé wàá dẹ̀ sọ fún wa? Káàrẹ̀ tiẹ̀ lè balẹ̀ á nínú ipò ọ̀dọ̀. Ẹ bá mi wò ó, bá mi sọ̀rọ̀.
Má jò bẹ́ẹ̀ sọ̀rọ̀, owó ìyàwó, má jò bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìwọ ló ti ń bá sọ̀rọ̀ lé látijọ́ ìyá rẹ̀ ò torí ẹ̀yà náà. Àtúgbẹ́lẹ́ bí wọ́n ti máa tọ́jú òtún ní kó tún máa bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Jẹ́ kó bá wa náà sọ̀rọ̀, jẹ́ kó bá gbogbo wa sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Àbí kẹ́ ẹ ṣàlàyé fún wa.
Bàbá, ṣe rí ọ̀rẹ́ wa tí mò ń sọ yìí, òun nìkan ló lówó jù láàrin gbogbo wa. Ṣé wá rí èmi fúnra mi, mo ti wá jáde, mo ti rìn sọ́tún, mo ti rìn sósì, wọ́n ti jẹ́ kí n mọ̀ wípé ọ̀rẹ́ wa yìí tẹ́ǹdì ipò ṣoògùn owó ni.
Ọ̀tẹ̀ kò sí tí ń tà àrírí ń bẹ. Bọ́ bá rí gbogbo wọn tí wọ́n lu mọ́tò dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ tí wọ́n ń ṣe bí ìgbà tí ọ̀sẹ́ lómi lẹ́yìn àwọn. Àwọn náà tẹ́ǹdì ni èyí táyé dà ní ìsìn inú àfikún Olódùmarè ọwọ́ àmọ́ sọ ni.
Ìdí nìyẹn bàbá tèmi náà fi wá síwájú yín pé mo fẹ́ ṣe oògùn owó.
Oògùn owó ló pè báyìí. Oògùn owó oríṣiríṣi ni ẹ máa ń ṣe. Ó dúró lórí irú ìtí kálukú bá fẹ́.
Bàbá, ẹ má wulẹ̀ béèrè, èmi fúnra mi ti mọ̀ èyí tí mo fẹ́ ṣe. Alákàrà ni mo fẹ́ ṣe nítorí alákàrà lọ̀rẹ́ mi yẹn ṣe.
Owó alákàrà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ kò sí ní tó lè gbọ́ ọlọ́rẹ́ rẹ ni.
Bẹ́ẹ̀
Pé ọba sọ̀rọ̀ ní pẹ̀tò ibi wọn ti ṣẹ́gi ọ̀la fún un kó mú wọn náà débẹ̀ àjọjẹ odò bẹ́ẹ̀ nìkan ọ̀bá ní.
Bàbá, ẹni tó là kì í fẹ́ kẹ́lòmíì là. Àti wípé ńgbà mo sọ fún yín pé ọ̀rẹ́ tí ẹ jẹ́ káwa náà dàbí ìwọ náà, ó jẹ́ ká mọ̀ pé kò sí babaláwo míì tó lè ṣerú oògùn tó ń ṣe àfi babaláwo tó ṣe fóun.
Ọ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Èdè dì ní sọmọ irú oògùn tí ń bẹ lọ́ọ̀ mi ni kó tó pé òsì babaláwo kan bì kan. Ha! Ọmọ sí o, èmi ṣèdí wọn lè kó oògùn sí òdìgbín ọmọ àfi tó ń ṣe wọn bọ. Ha! Wọn àjọ lójú wọn ṣẹ́gi ọ̀la wọn fún ọ.
Bàbá, ẹ ṣé o.
Kí ló kọ ọ̀rẹ́ àtòkọ ìyá rẹ?
Bàbá, orúkọ mi ni Múyìwá, orúkọ ìyá mi là mọ̀ pé.
Mú ìwà ọmọ àmọ̀ pé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀hún ni ọmọ aṣẹ́gilájẹ́ ìwòrí ọmọ làkúlà sọ̀rọ̀. Ọ̀gbẹ̀gbẹ̀ kan ọ̀gbẹ̀gbẹ̀ kan tó gorí ìrókò lọ́ọ̀rẹ́ kọ́lé tí kígbàjé tantantan. Olówó ìlà kínú gbólóko àlàkánlẹ̀ lásán Òdùmarè. Alájẹ ẹni ò ní là kínú òbí ní àlàkánlẹ̀ lásán Òdùmarè. Ajé wá mi wá o, ajé o. Ajé ńláńlá ni mo pè. Ajé bọ́ bá bẹ́ ń gbèrí òkun mọ́ bẹ́ẹ̀ kọ́ sáré tètè kọ́ máa wá o. Tó o bá bẹ́ dòrò màwúṣẹ̀ wọ́dà. Agbálí ọ̀gbọ́dọ̀ kọ́ wọn agbó oko. Mú ìwà àdìsá ọmọ àmọ̀ pé mọ̀rìwò ọ̀pẹ ọ̀gbọ́dọ̀ kọ́ ọ̀hún mọ́lẹ̀. Èékánná ọwọ́ jàre ká.
Ekukeku nígbó ẹyẹkẹyẹ ẹyẹkẹyẹ ní rọ̀bàbà lọ́gẹ̀jọ́ ológì nípàdé ògbó ìjà lọlẹ̀ báyìí làwọn ọbẹ̀ ọ̀yà mú wákà kọjá ìjẹkújẹ ò ní ṣọ́ ní kankan.
Mú ìwà ọmọ àmọ̀ pé agbe tí ń gbére pàdé olókun kó má gbére pàdé olókun mọ́, ọ̀dọ̀ rẹ ni ó máa gbére bọ̀.
Àṣẹ, àṣẹ.
Àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà kó má gbére pàdé ọlọ́ṣà mọ́, ọ̀dọ̀ rẹ ni ó máa gbére bọ̀. Ó yá mú o ti dẹni ńlá lónìí.
Ọ̀kan lé olúfi ọ̀gbọ́dọ̀ wúgbẹ́gi ẹ̀kú lé olúfi ọ̀gbọ́dọ̀ ṣe mi ní jọjọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ kan bẹ lákọ tó gbọ́ olúfi ojoojúmọ́ ní fíìmù pọ̀. Báṣẹ́ bá mú mi àjò bí gèrè bá mú mi àpọ̀ àjà tí ọlọ́mọ náà ní dólóṣà lóhùn. Adífáfún abẹ́fẹ́ lé ní onígbàjámọ̀ tí bẹ́rí tí bẹ́ sọ. Kedere lójú ẹja rí lómi ìdàndán lójú alákàn odò. Wọn náà wo yẹrẹyẹrẹ oòrùn ojú onígbàjámọ̀ ní sọmọ lè jagun abẹ. Ajé ńlá ńlá ni kò máa wá wá o. Àtòfò àtòsì kó gbẹgbẹ́sẹ̀gbé ajé ni kó wálé rẹ. Ọ̀yá mú kan sí tó jẹ́ tó jẹ́.
Àdìsá o. Egúngún kì í gbéṣẹ́ omi káró mára owó rọ̀ báyìí. Ara ọlọ́rọ̀ o. Tọ̀tún tòsì bẹ́ẹ̀ lẹ́yẹlé fi ń kórè ajé wọlé. Ajé ó bù ọ́ ní ṣùgbọ́n mú un kó jẹ́.
Ẹ̀yìn mú ìwà Àdìsá ọmọ àmọ̀ pé ahéré pátíkó là ń gbóhùn ẹja ìfàyàfà là ń mọ̀nà bí ejò bá gbà. Mo kọ amọ́ lápẹẹrẹ o. Sórí ìkìlọ̀ tí ń bẹ́ẹ̀ di yìí tí mo ṣe fún ọ yìí. Látòní lọ tó ti ń jẹ àṣejẹ yìí fún odidi oṣù 3 ò gbọ́dọ̀ súnmọ́bìn. Ó gbé búdọ̀rùn sí ọ láàrin òní sóṣù 3 ọ̀kanu. Gbogbo ibikíbi tó bọ̀ wá wà tí àjèdòdùn ọ wà bọ́ ń bẹ̀ tó wà ń bẹ̀ bí aago 12 òru ò gbọ́dọ̀ dán wò. Ọgbọ́n ọ̀sán kì í bóru, òru kì í bọ̀sán. Ńjọ́ méje bá mulẹ̀ kì í mà òdìjọ́ bá dalẹ̀. Bẹ́ẹ̀gùn bá lóṣù aṣọ rẹ̀ ṣẹ́kù ní ọ̀ṣẹ́kù lówó ọ̀pọ̀ láàrọ̀. Àjèdòdùn ò gbọ́dọ̀ bọ́ǹta o. Bó ṣe jẹ́ ni mo wí fún ọ.
Mú ìwà Àdìsá ọmọ àmọ̀ pé lóru gànjọ́ nílò máa fún àwọn òkú lákàyè lórúkọ rẹ, èyí ń lọ láàrin ó fi máa bú jáde.
O ti rí báyìí, ọ̀là ó lò ó lọ, ọ̀là títí bí alájẹ ti fi gbogbo ara kájé mọ́ra. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ọ̀wìnrin ni bàbá fá, ògòǹgò ni bàbá mi, ẹlẹ́wì ni bàbá odò. Bàbá kù dẹ̀dẹ̀ kí wọ́n kéwì àkẹ́sọ́ ọmọ àwọn tẹ́rí gbàsọ.
Àṣẹ ń tá gbójú òkú ní òjẹ́ ní ẹgbá. Níwọ̀n tó pé ń ṣe la ohun tí ẹ̀ ń rò pé ọwọ́ ẹ mọ́ pọ̀ níwà burúkú kankan ní kọ̀rọ̀. Ẹni tí a ti ẹ̀ rò pé táwa ayé rò pé bóyá ọwọ́ ẹ̀ mọ́ gan. Òun náà ọ̀rẹ́ mi tó mọ́ kiri ní lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ wọlé ayé.
Ṣé ẹ rí ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, kì í ṣàsìkò tá a máa dẹ́nìkan láre tá a mọ̀ dẹ́nìkan láre. Á wà á ìyọjú sí ti ń bẹ́ ńlẹ̀ yìí ni. Torí bẹ́ẹ̀ ni ṣe wà yìí, Ọlọ́run ló lè kó yọ o. Ẹ dákun, ọ̀rẹ́ mi sòmí náà ó sò bẹ́ẹ̀ ni ò bá ṣègbọ̀nsẹ̀ yóò dá fún o. Ó ti rèé fi ọwọ́ fa tí ò yẹ kó fọwọ́ fà.
Orúkọ ẹ̀ ló àfẹ́tì mú ìwà, ó ti lọ mú mùkúmu wa.
Àwọn ibi tí wọ́n ti rèé gba nǹkan tipátipá ló fi gbà á ń bẹ̀. Àwọn eléyìí sì fẹ́ẹ́ gba nǹkan padà ní tipa, kódà ń lọ bí ẹ̀mí báyìí.
Mú ìwà orí ewu máa pé. Mú ọ̀rẹ́ má tó sùn ní ilé àfààní àṣẹ nǹkan kan wà níbí. Mú ìwà Ọlọ́run á láì ìyẹn ló kù lẹ́nu mi àti ẹ̀sìn.
Ẹ kí nìkan tá a lè ṣe báyìí tí òfin ní kú á ní ikú ẹ̀jọ̀ ọ̀rẹ́ ọ̀nà ẹ má jẹ́ kókó mi kú.
Ẹ ṣe rí tára rẹ̀ ń bá yá, ohun tá a ṣe kò ná yín lówó rárá. Kò ná yín ní kọ́bọ̀. Á kàn gbìyànjú wípé gbogbo ohun tí arákùnrin yìí ní eléyìí ohun tó fi wàdùwàdù kó jọ, ẹ ta gbogbo rẹ̀ pátá. Èyí tó bá ti fi tọrẹ bẹ́ẹ̀ fi tọrẹ, gbogbo owó tẹ bá kó jọ ń bẹ̀, ẹ wàá rè kó fún àwọn aláìní.
Eléyìí ò dààmú ìwà.
Ṣé a lè kó fún ìyàwó ẹ̀?
Ẹ ṣé o, làákàyè yín ò ní bá mi, ẹ ṣé.
Nǹkan tó ní pọ̀.
A lè kó fúnyàwó rẹ̀. Èyí tí ó bá ti sọmọ láàrin wọn.
Wọ́n ti bímọ kan.
Wọ́n ti bímọ. Ẹ má kó fún.
Láàrin èmi àti ṣé èèyàn lè kó fọ́ọ̀rẹ́ rẹ̀?
Dáadáa. A lè kó fọ́ọ̀rẹ́ rẹ̀. Èyí tọ́rẹ́ rẹ̀ òun ò bá bìkítà pé tí ń ṣekú sùn.
A lè kó fún wọn, ẹ kó fún wọn rẹ̀.
Èmi ò rọ́ náà má jẹ tí mo ní ti tó mi o. Ọ̀rẹ́ pẹ̀lú kò mọ́tò bẹ̀. Láìláì. Ok.
Àwọn òfin àwọn àwájú àwọn kì pẹ̀lú táyé. Ẹ wo ẹ̀rí ta tó ní kẹ́mi tọrẹ. Yóò wá padà sí àárọ̀ ẹ̀yìn wà bọ̀ bọ̀. Ó ti jẹ́ mi. Ìkọlẹ́ mú ń bẹ́ o. Nínú kó mọ̀ ṣe báyìí lọ káwọn tó fẹ́ gba ẹ̀mí ó gbà á. Tàbí kẹ́rin ta dúkìá rẹ̀ kẹ́yìn mú ọ̀bọ̀.
Ìgbéyàwó ni decide. Kò jù bẹ́ẹ̀ lọ. Ojú ọtọ́ ra mọ́tò tó yà jẹ́ ìgbé jáde nínú ìyàwó mi ò ní jẹ́ ìyàwó rẹ̀ ó decide. Ẹ ṣe àfà. Ẹ ṣe gan dídùn gan.
Ẹ máa máa sáré wó, ẹ máa máa sáré wọlá, bàtí wáyé pa máa rí, bẹ́ẹ̀ gangan là ń rí. Torí pàṣúré tètè kò ní kọjá lé. Torí parí gbẹrẹ kò ní kú sájò. Mo ní pàṣúré tètè kò ní kọjá lé. Àárín gbẹrẹ kò ní kú sájò. Ẹ máa máa sáré wówó. Ẹ máa máa sáré wọ́lá. Torí pé bá ti wá ipa máa rí, bẹ́ẹ̀ gangan là ń rí. Ìsinmi lọ́kàn mi ń fẹ́, ìsinmi tó péye. Kí láǹfààní owó tá a wá ní tí kò fi wá lọ́kàn balẹ̀? Ẹ má máa sáré owó, ẹ má máa sáré wọlá, torí pé.